Gbajúgbajà àgbà agbẹjọ́rò ní tó tún jẹ́ agbẹjọ́rò tó ń jà fẹ́tọ̀ọ́ ọmọnìyàn, ìyẹn amòfin àgbà Fẹ́mi Fálànà, Senior Advocate of Nigeria, SAN, ó mà ti sọ̀rọ̀, ó ti tú àṣírí nípa ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Olóyè Matthew Òkìkíọlá Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, lórí ọ̀rọ̀ tí Ọbásanjọ́ tó ṣẹ̀ṣẹ̀ sọ láìpẹ́ yìí nípa àwọn ilé ìfọpo Nàìjíríà, tí Fálànà tó sì tú àṣírí wípé nǹkan tí Ọbásanjọ́ ṣe kó tó gbé ìjọba sílẹ̀ ló kù ọjọ́ péréte tí yóò fi ìjọba Nàìjíríà sílẹ̀ lọ́dún 2007, ó mú ìfura àti jìbìtì dání, àti pé ìdí ẹ̀ nìyẹn tí ẹni tó gbàjọba lọ́wọ́ ẹ̀, ìyún olóògbé Umar Musa Yar'Adua, tó fi fagilé àwọn kọ́ńtíráàtì tí Ọbásanjọ́ tó ń gbé jáde ní pàjáwìrì ló kù díẹ̀ tí yóò gbé ìjọba sílẹ̀. Ọ̀sẹ̀ tó kọjá ní ariwo ńlá sọ nígbà tí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tó ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ tẹlifíṣàn Channels, níbi tí ó ti jẹ́ kó di mọ̀ pé àwọn ilé ìfọpo Nàìjíríà tán ló bẹ̀rẹ̀ iṣẹ́ tó ti ní ilé ìfọpo náà ò lè ṣiṣẹ́, nítorí pé òun rí àrídájú lásìkò tí òun ṣe ààrẹ orílẹ̀-èdè yìí, ìyẹn ààrẹ alágbádá láti ọdún 1999 sọdún 2007. Bàbá náà tiẹ̀ tú àṣírí pé owó tó lé ní 700 mílíọ̀nù dọ́là, ìyẹn 700 mílíọ̀nù dọ́là lé ní 50, ìyẹn $750 million, ìní ọkùnrin tó lówó jù ní Nàìjíríà tí gbogbo ilẹ̀ adúláwọ̀, Alhaji Aliko Dangote, ló gbé sílẹ̀ lọ́dún 2007 láti fi ra ilé ìfọpo Port Harcourt, ṣùgbọ́n tó ní ẹni tí òun gbé ìjọba fún, ìyẹn olóògbé Musa Yar'Adua, kò gbà Dangote láàyè láti ra ilé ìfọpo náà, èyí tó ló ṣàkóbá fún orílẹ̀-èdè yìí gidigidi. Ṣá o, nígbà tí ọ̀rọ̀ tó Ọbásanjọ́ sọ tó di wàhálà yìí ni amòfin Fẹ́mi Fálànà ló máa fún lésì. Ó lọ́básanjọ́ ò sòótọ́ ọ̀rọ̀ rárá, nítorí pé bọ́rọ̀ ṣe rí kọ́ ló sọ, àti pé jẹgúdújẹrá ló fẹ́ fọ̀rọ̀ nínú ṣe ló jẹ́ kí Yar'Adua kó fagilé ìtàkùtà tó ta ilé ìfọpo Nàìjíríà fún Dangote. Amòfin Fẹ́mi Fálànà tú àṣírí wípé iléeṣẹ́ kan tó ń pè ní Blue Star Oil ìní Ọbásanjọ́ ìní ó ta ilé ìfọpo ìlú Port Harcourt ní ìpínlẹ̀ Rivers àti ti èyí tó wà ní ìlú Kaduna ló tà á fún. Ó ní níṣe ni Ọbásanjọ́ ta ìdá 51 ìdókòwò, ìyẹn 51% stake ti ilé ìfọpo Port Harcourt fún Aliko Dangote, fún iléeṣẹ́ Blue Star Oil ní ọdún 2007. Ó jẹ́ kó di mọ̀ yìí pé àwọn tí wọ́n ń pè ní iléeṣẹ́ Blue Star Oil yìí, àwọn ló ní ilé epo Dangote Oil, Zenon Oil àti ilé ìtura Transcorp tó gbajúgbajà ní ìlú Àbújá. Fálànà ní ibi tá àṣírí ti kọ́kọ́ tú ni pé Ọbásanjọ́, ìròyìn ń lọ kiri pé òun náà wà lára àwọn tó ní ilé ìtura Transcorp, ó sì ní eléyìí ló fi ń jẹ́ kára fún àwọn èèyàn pé bóyá òun fúnra ẹ̀ ló fẹ́ ta ilé ìfọpo náà fúnra ẹ̀ ló kù díẹ̀ tó fẹ́ gbéjọba sílẹ̀ lọ́dún 2007. Ó ní ní ìgbà tí Ọbásanjọ́ tí ó ta àwọn ilé ìfọpo náà ní owó tí ò tiẹ̀ yẹ kó tà á fún iléeṣẹ́ Blue Star Oil, ó lè ló fa ariwo tí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ elépo lóríṣiríṣi, pàápàá ẹgbẹ́ National Union of Petroleum and Natural Gas Workers, NUPENG, àti ẹgbẹ́ Petroleum and Natural Gas Senior Staff Association of Nigeria, PENGASSAN, tó fi fa ìbínú yọ tí wọ́n dá iṣẹ́ sílẹ̀ fún ọjọ́ 4, èyí tó fẹ́ da ọrọ̀ ajé orílẹ̀-èdè bolẹ̀ lọ́dún 2007. Onílé yìí ìnídẹ́yìn olóògbé Yar'Adua ṣèwádìí tó sì rí i pé jẹgúdújẹrá wà nú ẹ̀. Ó ní ìdí èyí ló fi fagilé, tí kì í ṣe bọ́básanjọ́ ṣe ń sọ. Kódà ó ní Ọbásanjọ́ tún lu òfin, nítorí pé nínú òfin Nàìjíríà, béèyàn yóò bá ta dúkìá Nàìjíríà, ó ní ó ti wà ní òfin pé igbákejì ààrẹ ló gbọ́dọ̀ ṣe. Ó ní igbákejì Ọbásanjọ́ ńgbà náà, Alhaji Atiku Abubakar, òun ló yẹ kó ṣe ogun tó Ọbásanjọ́ ń ṣe, ṣùgbọ́n tó ní Ọbásanjọ́ lù ó tẹ òfin mójúmọ́lẹ̀, ó gbé fún Àtíkù, ń ṣe fún rẹ̀, tó sì ní gbogbo eléyìí ní Yar'Adua rí tí ó fi fagilé àwọn kọ́ńtíráàtì náà lọ́dún 2007.